A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi aláwòrábí, àsórí tó lugi lọ̀pẹ̀ tí ò fọ́, àsórí náà ń bọ̀ wá sọrí ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọba Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá o. A dúpẹ́ lọ́wọ́ yín o fún ìtúsílẹ̀ tí ẹ jẹ́ kí wọ́n tú àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé nílùú Ògbómọ̀ṣọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire. A dúpẹ́ o wípé wọ́n ti gba òmìnira o. Òmìnira tẹ́ ẹ gbà kò ní domi ìnira fún yín o. Ẹ ní rírú ẹ̀ mọ́, a sì ní rírú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá àti nípínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you. Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Okay.